Àwọn èèyàn pàtàkì, àwọn làwa bá jẹun bọ̀rọ̀kìnní.
Ọkọ mi, wo bójú ẹ̀ ṣe pọ̀. You obviously need to get away for a while.
Of course. Ṣé ti ẹ rí orí kan fọ́ mi báyìí seriously. But I need to work on these documents.
You know what?
Yeah.
Let me get you a glass of juice.
Oh, good.
But for now, try and lie down.
Yeah.
You need to relax.
Right, doctor? Wow. Thank you.
Be back.